Ọba tuntun tí wọ́n jẹ́ nìjẹ́bú-Ìgbò. Ohun ìdùnnú ló yẹ kó jẹ́ fún gbogbo ọmọ Ìjẹ́bú-Igbó àti fún gbogbo ọmọ Yorùbá lápapọ̀ pé lẹ́yìn ọdún 27 tí wọn ò tí ì lọ́ba nílùú náà, wọ́n jorímọ́lùsì tuntun ńbẹ̀ lọ́sẹ̀ tó kọjá yìí. Ó yẹ ká máa jó ni pé wọ́n fọba Jayéọlá Adébàjò jorímọ́lùsì Ìjẹ́bú-Igbó. Ṣùgbọ́n lára aburú táwọn aṣáájú Yorùbá máa ń ṣe fún Yorùbá ṣẹlẹ̀ lọ́jọ́ náà. Bí kinní náà bá sì ti dùn mọ́ pé èèyàn nú tó, nǹkan ìbànújẹ́ àtàbùkù ló jẹ́ fáwọn tí wọ́n mọ̀túmọ̀ ohun tó ṣẹlẹ̀ gan-an. Nígbà tọ́ba Adébàjò ó gbàdé, bíṣọ́ọ̀bù Èkó ló wáá ṣòro fún un. Òun ló ṣètùtù tó yẹ kórímọ́lùsì ṣe kó tóó gbadé fọ́ba wa tuntun. Iṣẹ́ bíṣọ́ọ̀bù ni bíṣọ́ọ̀bù ń ṣe o. Èèyàn kan ò sì gbọ́dọ̀ dá bíṣọ́ọ̀bù Èkó lẹ́bi bó ṣe dá síṣẹ̀ṣe tó yẹ káwọn àfọ̀bàjẹ́ àtàwọn oníṣẹ̀ǹbáyé ṣe. Ẹni tó fẹ́ẹ́ jorímọ́lùsì ló fìlú ẹ̀, àtàṣà ẹ̀ àti gbogbo Yorùbá wọ́lẹ̀, nítorí ohun tó béèrè ni wọ́n ṣe fún un. Aburú táwọn èèyàn yìí ń ṣe, pàápàá àwọn tí wọ́n fẹ́ẹ́ jọba, ni pé olójúkòkòrò ló pọ̀ nínú wọn. Wọ́n fẹ́ẹ́ jọba, wọn ò sì fẹ́ẹ́ ṣètùtù, wọn ò fẹ́ẹ́ tẹ̀lé lánàá àwọn tó tẹ̀lú tí wọ́n fẹ́ẹ́ jọba lé lórí dó. Wọ́n ń pa àwọn bàbá wọn lópònú. Wọ́n ń sọ pé gbogbo ohun táwọn bàbá náà fi gbélùú ọ̀hún dúró láti bíi ẹgbẹ̀rún ọdún sẹ́yìn ò tọ̀nà. Àwọn táwọn ṣẹ̀ṣẹ̀ dé yìí lọ́lọ́gbọ́n ayé, àwọn làwọn mọ̀nà tí wọ́n fi ń ṣèlú. Àwọn baba ńlá àwọn ò mọ kinní kan. Ẹni tó jọba yìí, balógun ìjọ St Peter's Catholic Church nìjẹ́bú-Igbó ni o. Èèyàn ò sì lè sọ pé kólóyè ṣọ́ọ̀ṣì báyìí máa fi tipátipá tẹ̀lé ṣẹ̀ṣẹ̀. Ṣùgbọ́n òní kò yẹ kó fara ẹ̀ kalẹ̀ póun fẹ́ẹ́ jọba. Ọ̀ràn kọ́ rárá. Ọba yìí báwọn kan dù ú ní kí kinní náà tóó já mọ́ ọn lọ́wọ́. Kí wàá lábọ̀rọ̀ máa dòye nígbà tóun mọ̀ póun ò ní tẹ̀lé lánàá àwọn bàbá tí wọ́n tẹ̀lú wọn dó? Ṣóun wá láti bo ohun táwọn baba ńlá rẹ̀ ṣe sílẹ̀ jẹ́ ni? Àwọn èèyàn yìí ò mọ̀ yàtọ̀ láàrin ẹ̀sìn àtàṣà. Wọn ò mọ̀ yàtọ̀ láàrin ẹ̀sìn tí wọ́n ń sìn àti ṣe ìran wọn. Kò sóhun tó burú bọ́ba yìí bá ṣe gbogbo ìṣẹ̀ṣe tó yẹ kó ṣe, tó sì padà lọ sí ṣọ́ọ̀ṣì rẹ̀ láti dúpẹ́. Kò sóhun tó burú ńbẹ̀ rárá. Ìṣẹ̀ṣe kì í ṣèbọ̀rìṣà. Ohun táwọn bàbá wa ń ṣe tí wọ́n fi tẹ̀lú wọn dó tàbí tí wọ́n fi ń bára wọn gbé ni wọ́n ń pè ní ṣẹ̀ṣe. Ohun tí wọ́n sì gbà pò dára nínú àwọn ará àtijọ́ yìí ni wọ́n ń pè láṣà. Èyí ò ní kinní kan ṣe pẹ̀lú ẹ̀sìn rárá. Nínú ọba jíjẹ, àwọn nǹkan wà tí wọ́n máa ń ṣe. Ọ̀kan lára ẹ̀ ní ìwúre. Àwọn ọ̀rọ̀ kan wà tí wọ́n ó sọ níbi ìwúre wọ̀nyí tó yàtọ̀ séyìí táwọn ẹlẹ́sìn ó sọ, nítorí májẹ̀mú láàrin ọba àtàwọn aráàlú ẹ̀ ni. Ìtàn ni wọ́n ó pa fẹ́ni tó bá fẹ́ẹ́ jọba. Ìtàn àwọn bàbá bàbá rẹ̀ ni. Ohun tó fà á tí wọ́n ṣe ń ṣe báyìí, ohun tó fà á tí wọn kì í fi ṣe báyìí, bí ìran kọ̀ọ̀kan ṣe jẹ́ nílùú, bí bàbá wọn tó ń jọba ṣe délùú náà, ìwà tó sọ bàbá wọn dẹni tìlú ń fẹ́, àtàwọn nǹkan pàtàkì pàtàkì bẹ́ẹ̀ lọ́ba yìí ó mọ̀ nígbà tí wọ́n bá ń ṣòro fún un. Ohun tí wọ́n fi ń ṣèṣẹ̀ṣe nìyí. Ṣé ńgbà tọ́ba Adébàjò gbadé lọ́dọ̀ bíṣọ́ọ̀bù báyìí, ṣé táwọn Júù ni wọn yóò sọ fún un ni, àbí tàn Jerúsálẹ́mù? Ṣé táwọn tó jọba ní Ísírẹ́lì ni wọn yóò wí fún un ni, àbí táwọn ọba Júdà? Báwo leléyìí ṣe báṣà àti ṣe tiwa mu? Bóyá Orímọlúsì ò mọ̀ pé èyí tóun ṣe yìí, ìtàn gbadé ọba ńlẹ̀ Ìjẹ̀bú-Igbó lòun ń dàrú yìí. Bóyá ọba yìí ò mọ̀ pé èyí tóun ṣe yìí, ìtàn gbadé ọba ńlẹ̀ Yorùbá lòun tọ̀ sí lórí yìí. Bóyá ládébàjò mọ̀ pọ́nà tó yá jùlọ láti pàtàn àtàṣà wọn ńjẹ̀bú-Igbó run lòun ń tọ̀ yìí. Ààbò fẹ́ẹ́ fìtàn àwọn Kátólíìkì rọ́pò tàn Ìjẹ̀bú-Igbó ni. Nígbà tọ́ba fẹ́ẹ́ jẹ́ ńlẹ̀ Yorùbá, tó ránṣẹ́ pé bíṣọ́ọ̀bù, tó sì pa gbogbo àṣà àtìtàn àbáláyé ìlú tó fẹ́ẹ́ jọba lé lórí tì. Nígbà tàdébàjò mọ̀ báyìí, kí ni ò fipò náà sílẹ̀ fẹ́ni tí wọ́n jọ dù ú sí, kó sọ pé Kátólíìkì lòún fẹ́ẹ́ ṣe? Jésù ti fòun jọba láyé, yóò sì tún fòun jọba lọ́run. Kí lábùrọ̀ ranjú mọ́pò ọba ayé? Àwọn afọbajẹ gbogbo ńlẹ̀ Yorùbá gbọ́dọ̀ mọ ohun tí wọ́n ń ṣe o, kí wọ́n má bàtàn àtàṣà Yorùbá jẹ́ nítorí owó, kí wọ́n láròjinlẹ̀ kí wọ́n tóó fẹnikẹ́ni jọba, kí gbogbo àwọn òǹpìtàn Ìjẹ̀bú-Igbó tètè kọ̀wé o, kí wọ́n jẹ́ kó yáwọn ọmọ tó ń bọ̀ lẹ́yìn pé kì í ṣe bí wọ́n ti ń jorímọ́lùsì lọ́ba tuntun yìí ṣe o.
Jíjẹ́ Orímọlúsì nílànà rẹ̀ kí wọ́n kọ èyí sínú ìwé ìtàn, kó má jọba tí wọ́n jẹ́ yìí yóò dorí ìtàn wọn kodò, títàn náà ò sì ní í wúlò rárá lọ́jọ́ iwájú. Ẹ má fẹ̀sìn yín bàtàn àtàṣà Yorùbá jẹ́ o. Ẹ béèrè àlàyé nípa ìyàtọ̀ tó wà nínú ẹ̀sìn àtàṣà, kẹ́ ẹ má bàa ṣẹ̀ sára ayé, kẹ́ ẹ má bàa ṣẹ̀ sáwọn èrò ọ̀run. Ẹ̀yin ọba àgbàlódé yìí, ẹ má balẹ̀ Yorùbá jẹ́ o. Ó ṣojú mi kọ̀rọ̀ nìyẹn o nínú ìwé ìròyìn Aláròye tó jáde lọ́sẹ̀ yìí.